Kí là ń ṣe lónìí? Ìbòkun Civic Center la fẹ́ kọ́. Torí rẹ̀ la ṣe wá o. Òwú la kọ́dà o. La kọ́dà o. Ilẹ̀ lórí ẹ̀ bèrè wo. Òwú la kọ́dà o. Òwú la kọ́dà o. Ilẹ̀ lórí ẹ̀ bèrè wo. Òwú la kọ́dà o, òwú la kọ́dà o, bí ẹ lóhùn. Òwú la kọ́dà o, òwú làgbà. Ẹ̀yin ọmọ àlùkò ẹ̀kú bíbí rẹ̀. Mo kí gbogbo orí adé o. Mo kí gbogbo orí adé o. Mo kí kábíyèsí orí nǹkan òní. Mo kí gbogbo orí adé níbẹ̀ ní kálẹ̀. Ẹ bá mi ṣe kábíyèsí o. Kábíyèsí o. Gbogbo ọkùnrin ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o. Gbogbo obìnrin ẹ ṣe kábíyèsí o. His Royal Majesty Ọba Dr. Kọ́sẹ́lá Fálùwádé Olú ti Òwu Kingdom. Kí ni bàbá ń ṣe lónìí? Wọ́n fẹ́ kọ́ civic center. Àjèjì ọwọ́ kan ò mẹ́rù lórí. Kábíyèsí o. Kábíyèsí wá ránṣẹ́ pé gbogbo lọ́balọ́ba. Gbogbo lọ́balọ́ba wá nílé, wọ́n wá ń ti ọba lẹ́yìn. Wọ́n ní ewé alóṣùṣù kì í dá dúró. Kábíyèsí wọn lẹ̀ yìí dá nìkan ṣe o. Mo ṣe kábíyèsí fún gbogbo orí adé pátápátá. Ẹ bá mi wo bí wọ́n ti kọ Kọ fún mi bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé. Ẹ forí jèmí àdùn ní orúkọ ti tẹ̀mí lọ́wọ́ ni wọ́n mọ̀ orúkọ. Mo ṣe kábíyèsí fún ọba mi Fàtáì. Kábíyèsí o. Àtàwọn ẹkùn àbọ̀dé. Mo ṣe kábíyèsí fún His Royal Majesty Ọba Sùlàìmọ́nù Adékúnlé Báńgbádé Àrólé Ọlọ́fin o. Àlọ́bà bẹ níkàlẹ̀. Mo tún ṣe kábíyèsí fún ọba Nàìjíríà. Kábíyèsí ọba Arọ́mọyẹ, onírọ̀ tìlú Ìrọ̀, ẹnu bá ṣe kábíyèsí o. Mo bá tún ṣe kábíyèsí fún ọba His Royal Majesty. Kábíyèsí ààrẹ mọ́tò wà mímọ́ olówó ní Ẹ̀gbá. Bẹ́ẹ̀ni bá ṣe kábíyèsí fún lórí ọba yìí. Àyọ̀dé onínú rẹ̀. Mo kí bàbá. Ẹ jẹ́ wá lọ sí Ìbòkun. Ìbòkun Balógun, èyí tí í ṣèlú wa gangan. Ìbòkun látẹ̀mú tiẹ̀. Gbogbo ọmọ Ìbòkun, ṣé ẹ wà nítòsí? Ẹ jẹ́ ìjọ dìde kájọ kà á tìlùtìlù, kájọ kà á tijó tijó. Ọwọ́ yín dẹ̀ yan ọmọ Ìbòkun. Bóyá Ìbòkun ni mí, Ìbòkun ni wá. Ìlú pàtàkì nípínlẹ̀ Ògùn. Ìlú kan ní gbogbo àgbáyé. Ẹ̀yà fọwọ́sowọ́pọ̀ gbéga. Ìlú Ìbòkun ó lè dára. Ìlú Ìbòkun ó lè tòrò. Ìbòkun dára púpọ̀. Adé ọ̀la ìlú mi. Ọ̀pẹ́ ló yẹ wá, bí ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ó rówó, ìṣọwọ́ṣọwọ́ fún rere jẹ́. Akíkanjú ni Ìbòkun dára púpọ̀, adé ọ̀la àwọn olóríire ènìyàn. Ó ti ìlú Ìbòkun jáde. Ilé lọ́kọ̀ pé fún Olúwa. Káyìn Kékeré owó ẹni abíire. Àgbà òkú ẹni abíire. Kékeré owó ẹni abíire. Àgbà òkú ẹni abíire. Ó torí ológun o. Líkí mọ́lẹ́ lékè ṣèkà ọmọ akórípìlẹ̀ ọ̀rọ̀. Ọmọ akórípìlẹ̀ ọ̀rọ̀. Ògúnyẹ̀dẹ. Ṣé ẹ̀yin náà kí ìfọyọ́mọ̀jẹ àròlé ọlọ́kùnrin ọmọ kákọ̀ọ́kọ́ bàtàbàjẹ́ lọ́dọ̀ balùwẹ̀ kádàgẹ̀ lọ́kọ̀ gèdègèdè ọmọ bàkọ̀ délé ìṣàgbọ́lé ọmọ pàmí lọ́lá ọmọ jìmí rọ́jù ọmọ àjàgbọ̀ wọn gbogbo òkè kábíyèsí àlọ́máyé o. Ìgbèyìn nínú ojú tó àtàtà yìí gbèmí àjèjì ọmọ ojorúlé o, ọmọ ojorúlé o, ọmọ mòókà, ọmọ apẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ó má mẹ́mu òwúrọ̀ lẹ́gbàá bí ọmọ ẹkùn ọmọ kẹ̀kẹ́ ọmọ torí lẹ́rọ̀kẹ́ lẹ́gbàá bí ọmọ àgbàdo lẹ́gbàá o. Ọmọ àkọ́dèrè o. Ó kúrú nínú òréré, ó kàyìn ní lẹ́dìbò, ilé mi ló gbé ti wá, èdìbò rere ló ti bọ̀ o. Kí lẹ ń fọ ọba pé mo bá síwájú ọba làṣẹ ìwò. Ìgbèrè ní mo tún fún àtàkà yìí gbèmí àjèjì, àjèjì ènìyàn, ọmọ òjòrúlé, ọmọ òròǹkà, ọmọ akẹ́kẹ́kẹ́, ó má mẹ́mú òwúrọ̀, lágbàbí ọmọ ẹ̀mú. Ìyá mi mọ́ o. Èjìdé olóríire, èjìdé onínúure, ìyá máa dàgbà. Ẹ bá kí mo bá síwájú ọba làṣẹ. Mo fi ìyálóde kí gbogbo aṣíwájú ìjọba làṣẹ. Ẹ jẹ́ kó di Sátidé. Iṣẹ́ tá a fẹ́ ṣe lẹ́yìn afẹ́ lọ bó wọlé ni. Ẹ má jẹ́ àgbàrá wa lákòókò. Ẹ ṣé mo dúpẹ́ àdúrí ìkọ́ lórúkọ tèmi jẹ́. Olókùn àná òkè gbogbo ládéládé lẹ́ẹ̀kan sí. Àwọn bàbá ṣẹ̀yẹ mo kí yín. Ẹ ṣeun. Ayọ̀ bàkálẹ̀ lèmi jẹ́ mo dúpẹ́ gan. Ọbabìnrin ẹ pè ìyá lóde ọba. Ẹ̀gbọ́n wọn ní sọ̀tún gbogbo àgbàlá. Olùfẹ́jọ́bí ọmọ sẹ́rẹ̀ ìlú ìlú ọmọ òsílẹ̀kùn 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 sáré kùlé. Ó sanwó kábíyèsí ọba. Pírẹ́sídẹ̀ntì ẹgbẹ́ tọba làṣà síwájú tọba làṣẹ ìbò. Èyí kò ní kọ́. Ọmọ ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ààrẹ o, fún mi o, àdàbí ìbò fún mi tí fún wọn lójú, fún mi tí fún wọn lókùn, fún mi tí fún wọn lóru. Ọmọ ọlọ́kọ̀ oògùn, wọ́n ti mọ́ rú mọ́ta àlegàlè. Èyí dé, ìyá mi tó kọ́ bá o. Ọ̀pọ̀lọpọ̀ oògùn wọ́n ti mọ́ rú mọ́ta àlegàlè. Fún mi tí fún wọn lókùn, fún mi tí fún wọn lọ́wọ́, fún mi tí fún wọn lóru. Ọmọ ààrẹ o, ààrẹ tó lè sàlẹ̀ Ìjẹ̀bú, ó fẹ́ nìyẹn lọ́pàá wálé, kò di, kò bo, kò mu, bẹ́ẹ̀ ni wọ́n kú. Ààrẹ o, ààrẹ o, ààrẹ o, ẹ sọ pé ààrẹ, ààrẹ o, ẹ bá mi pé ààrẹ ọ̀nà Kakanfò, ààrẹ, ẹ bá mi pé ààrẹ Kakanfò, ààrẹ, èjìdé ààrẹ, ẹ bá mi pé ààrẹ ọ̀nà Kakanfò, ààrẹ òwe, ààrẹ, èjìdé ààrẹ, ẹ bá mi pé ààrẹ ọ̀nà Kakanfò. Mo kí ìyá mi má ṣàwẹ̀. Ọmọ náà bọ̀ máa dé àríjẹ́rẹ́ lọ. Wọ́n ní kò jẹ́ àríwé kò lọ o. Ẹ ṣé, ẹ má jẹ́ àgbà mi kábíyèsí.
Ẹ ṣé, bá a pàtẹ́wọ́ dáadáa fún Yèyé Queen Ayọ̀ Ewébíyì, the world famous Ìyá Orí.